Tó ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Àròyìn Èdè, ṣàlàáfíà lẹ́wà. Àtẹ̀jáde tí mo tẹ̀ lánàá, lóòótọ́ òun ṣẹ̀ṣẹ̀ máa tẹrú àtẹ̀jáde bẹ́ẹ̀ láti ṣàlàyé fún wa pé kò sí tí ń jẹ́ ògùn owó. Àmọ́ lánàá yìí, àwọn èèyàn tún yarí náà ni pé ògùn owó ń bẹ. Nínú àtẹ̀jáde ọ̀hún, mo tẹ̀ wípé mo ní lára ẹ̀rí pàtàkì tó wà tó fi ìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ògùn owó ni pé tó bá dáa fún ọ lónìí, olóògùn owó la yóò máa pè ọ́. Tó bá dolówó lónìí táwọn èèyàn sì mọ ọ̀nà tó gbà dolówó òun, tó mọ̀ bóyá àǹfààní kan ni ẹnìkan sáré fún ọ àbí ọ̀nà kan ni ó mọ̀ tí ó sọ di olówó, ó di olóògùn owó lójú àwọn olòṣì tó kù. Ẹ̀yin èèyàn kan sì tún yarí pé oògùn owó ń bẹ. Àmọ́ tí ó kàn wá máa ń dùn mí ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ máa ní oògùn owó ń bẹ gbá kan, ẹ ṣe rí o, ẹbí yín kankan ò ṣe rí o, ẹ lẹ́nì kankan tó súnmọ́ yín tó ṣe rí o, ẹ mọ̀ ni wọ́n ní wọ́n ní wọ́n ní náà ni ò lè fi ń yarí pé oògùn owó ń bẹ o. Àtẹ̀yìn tí ẹ jẹ́ ẹnìkan ní àwọn oníṣègùn àbí babaláwo làwọn náà pé ń bẹ, oògùn owó wà gbá kan àwọn kan. Mo tún fi gbogbo ẹnu sọ, kò sí kankan tí ń jẹ́ oògùn owó o. Gbogbo ẹnu ni mo fi ń sọ, kò sí kankan tí ń jẹ́ oògùn owó bí kankan. Wípé ọṣẹ kan ń bẹ tí wọ́n gùn fún ọ tí owó á máa yà nínú ilé rẹ, àbí àlùjànnú kan ń bẹ tí wọ́n pè fún ọ tí àlùjànnú á máa kànlẹ̀kùn rẹ tí wọ́n á máa gbọ́ gbé báàgì owó lẹ́bẹ̀ẹ́ ṣe máa wò nínú fíìmù. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Bàbá ńlá irọ́ tó tinú irọ́ jáde ni o, kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́rọ̀ mi ò bá yé yín dáadáa, ẹja ṣe báyìí. Ṣe rí, ẹ kọ́kọ́ wo gbogbo àdúgbò yín pátápátá láti ìgbà tẹ́ ti kéré, nígbà tẹ́ kéré, gbogbo àwọn tí àwọn òbí yín àbí àwọn tán dàgbà ládùúgbò tí wọ́n máa ń pè ní olóògùn owó, gbogbo àwọn tẹ́ ẹ gbọ́ rí pé oògùn owó ni wọ́n ṣe ń gbà náà, gbogbo wọn lónìí, ṣé nǹkan burú gbẹ̀yìn wọn? Gbogbo àwọn tí wọ́n máa ń pè lólógún tí wọ́n lówó ń gbà náà, táwọn tálíkà máa ń pè ní, táwọn olòṣì ìgbà náà máa ń pè ní olóògùn owó, ṣé nǹkan burú ló gbẹ̀yìn gbogbo wọn? Àbí olòṣì gan, ṣé nǹkan burúkú gbẹ̀yìn olòṣì gan? Ẹ jẹ́ mi fún yín lápẹẹrẹ. À ń pe àwọn bàbá wa kan nílùú Ìwó nìkan bíi ìgbà táwa ṣe ìṣẹ̀ṣẹ̀ ń gbọ́njú díẹ̀díẹ̀ ní early 90s to 2000. Wọ́n máa ń pe àwọn bàbá ní ológun owó. Bàbá wa Liadi Olúròdé, ṣé mo gbà á? Liadi Olúròdé àti bàbá wa Alhaji Sani Sílé. Àwọn bàbá wọn nígbà náà wọ́n ní owó lọ́wọ́. Àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ṣe mọ Sani Sílé ní ìlú bòmí, ó yẹ kẹ́ gbórin Barrister tó ṣe Sani Sílé ó kárẹ̀ Ajíra Sídìí o, àti bàbá wa Liadi Olúròdé. Àwọn bàbá ní owó lọ́wọ́ ńgbà náà gan gidigidi. Àmọ́ kí n má parọ́ tàn yín, ṣẹ́rí gbogbo owó àti agbègbè ẹ̀ pátápátá, olóògùn owó ni wọ́n máa pe àwọn bàbá wọn. Wọ́n sì ní gbẹ̀yìn olóògùn owó ìdá. Àwọn bàbá ikú re o. Kódà di ọ̀la tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ wọn tó ń ṣe dáadáa. Ẹ ṣe léyìn lé ní. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé oògùn owó ń bẹ̀rùn, ọ̀bàyéjẹ́ ni yín.